Ẹ̀dọ̀kí ìròyìn lórí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Èèmọ̀ lukutu pẹ́bẹ́ǹpẹ̀bẹ́ wọ̀lú, àwọn agbésùmọ̀mí ṣetán láti máa gba dọ́là gẹ́gẹ́ bí owó ìtúnisílẹ̀ bí wọ́n bá ti jínigbé. Sheikh Ahmad Gumi ló tún ṣẹ̀ṣẹ̀ sọ èyí. Ó ní ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà fẹ́ ṣàtúnṣe sí owó Nàìjíríà bí ẹ tí ì mọ nǹkan kan, ohun ìjà olóró kúkú wà ńlẹ̀, gbogbo nǹkan tí àwọn agbésùmọ̀mí lè lò ó kún ọwọ́ wọn bìbà. Sheikh Ahmad Gumi láti máa ń rí tó máa ń pín owó fáwọn agbébọn tó ń tàwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ ló ti ní mèébò náà kúkú la gbẹnusọ fáwọn agbébọn. Oníṣẹ́ fẹ́ gbọ́, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, a ti wọ gàù lórílẹ̀‐èdè Nàìjíríà. Sheikh Ahmad Gumi ló gbélé yìí sójú òpó Facebook rẹ̀ níbi tó ti wí pé ń ṣe ni àwọn agbésùmọ̀mí àtàwọn agbébọn bẹ̀rẹ̀ sí máa gbowó owó rọ̀gùnrọ̀gùn láti lè máa fi túni sílẹ̀. Kì í wá ṣòwò náírà nìkan, owó dọ́là ló kù tí wọ́n máa gbà. Pẹ̀lú bí ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà ṣe láwọn ti ṣetán láti ṣe àwọn àyípadà sówó náírà kan bíi 200 náírà, 500 náírà àti 1,000 náírà, ìyẹn ₦200, ₦500 àti ₦1,000. Sheikh Ahmad Gumi ń bọ̀wọ́ pẹ̀lú àwọn agbébọn. Ọ̀pọ̀ ló ti ní òun rèé o, ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, eegun aláré, ibo la fẹ́ bá yàrá jà sí? Àìmọye ìgbà ìgbà gbogbo ló fẹ́ẹ́ jẹ́ wípé àkọlù àbáàdì ń wáyé ojoojúmọ́ ayé sì nìròyìn ń gbé lórí bí wọ́n ṣe ń jínigbé ṣekú pani lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀pọ̀ ló ti ní Sheikh Ahmad Gumi, ìjọba sì mọ̀ o, ìjọba mọ̀bí tí ń gbé wọn mọ̀ púpọ̀ nípa rẹ̀. NIN tí wọ́n ní wọ́n ṣe láti so ó pọ̀ mọ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ gbogbo wa, kílèsì tí wọ́n ti bá bọ̀ láti bẹ̀ síbẹ̀, kàkà kó rọ̀, pípeléke ló tún ń peléke sí i. Ní báyìí, Sheikh Ahmad Gumi ló jẹ́ pé a máa jókòó pẹ̀lú àwọn agbófinró, a máa jókòó pẹ̀lú àwọn èèkàn lẹ́ẹ̀kan lórílẹ̀‐èdè, síbẹ̀ kò sí nǹkan kan tó padà tẹ̀yìn ẹ̀ yọ. Sheikh Ahmad Gumi ó tún ti ń sọ báyìí wípé ṣé ẹ fẹ́ gbọ́, òun ti sọ ọ́, ẹ kúkú mọ̀ pé kò sóhun tó ń sọ tí kì í kúkú rí bẹ́ẹ̀. Nígbà ó kúkú jẹ́ pé òun gan fúnra lára ẹ̀ náà ló súnmọ́ àwọn ará bí yìí. Ọ̀pọ̀lọpọ̀ ló sì ń wò pé ẹ dúró ná, kí ló yẹ ká ṣe? Ọ̀pọ̀ ló ti ń ké gbàjarè pé ilẹ̀ Yorùbá ò gbọ́dọ̀ wò sùn o, ẹ jẹ́ á gbégbèsè. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV jẹ́ ìkànnì tó ti lè ríròyìn bó ṣe ń lọ wò nígbà gbogbo. Ọ̀pọ̀ ló ti ń fojú sọ́nà fáwọn ojúlówó ìròyìn àti ètò lédè àbínibí wa kí ẹ lè máa rí wò. Ẹ subscribe sí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV lójú òpó YouTube yín, ẹ tẹ notification bell, option all, ẹ like ẹ, kẹ́ comment, ló bá tán. Gbogbo ìgbà tí ìròyìn bá ti balẹ̀ wàjà nìsọfúnni yóò máa dé sọ́dọ̀ yín. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ojúlówó ìsọfúnni, ẹ máa wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Fàánú yanjú, Ọlọ́run mi, fàánú yanjú ẹ o. Èyí tó lè kókókó nínú ayé mi, èyí tó lè kókókó nínú ọ̀rọ̀ ayé mi, bàbá mi, fàánú yanjú, Ọlọ́run mi, fàánú yanjú ẹ o, bàbá. Ẹ pẹ̀lẹ́ mẹ́yẹn o, ẹ̀yin olólùfẹ́ mi, Àyàn Owó Ẹ̀yẹ lórúkọ mi, bẹ́ẹ̀ ti mọ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ rọ̀ yín, mo fẹ́ bẹ̀ yín, ẹ máa wo Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV lórí YouTube, ẹ ní regret ẹ. Ẹ subscribe sí, ẹ máa comment sí, ẹ máa refer ẹ fáwọn èèyàn. Bẹ́ẹ̀ ṣe ń wò ó, ayé náà ò ní wà lójú kan náà o. Àyàn Owó Ẹ̀yẹ ni mo jẹ́. God bless you.